أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين وعلى آله وعلى كل أمته أجمعين، آمين. أما بعد. Dúpẹ́ fún Ọlọ́run, ìkẹ́ àti ọlá Ọlọ́run kó máa bá Ànábì Muhammad. Ọlọ́run wọlá Ànábì Muhammad, bá a ṣàlékún kẹ́ àti gẹ̀ fún gbogbo àwọn sọ̀hábà, àwọn tábìín, àwọn tábìín tàbíìn, èyí dórí gbogbo àwọn àfáà wa tí a kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, tí a kéwú lọ́dọ̀ wọn kó tó di pa dé markazi, ó fi wá dórí àwọn àfáà wa àgbà, bàbá Sheikh Adam Abdullahi Ilori. Ọlọ́run, iwájú tí wọ́n dájú kọ, Ọlọ́run mọ́sàájọ́ dáa, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ mọ́jọ́ ó bàjẹ́, ẹ̀yìn tá a fẹ́ kó bàjẹ́ yìí náà ni bàbá wa Sheikh Al-Muhtaram Mudiru Habibullahi Adam Abdullahi Ilori. Ọlọ́run mọ́sà bá lọ́rẹ̀ ẹ̀mí wọn, Ọlọ́run má kánjú pa wọn, má fìtínà wọn, má dà wọn láàmú fún wa. Wala la ilaha illallah, wala al-Qur'anul azim, wala wíbẹ̀ jẹ́ bí Ọlọ́run. Èyí dórí gbogbo àwọn afáwa tó ṣẹ́kù pẹ̀lú àwọn bàbá Mudiru, gbọ́n tí wọ́n bá kún wọn, Ọlọ́run mọ́sà bá kún wọn, albarkala nabuwa Muhammad. Jàmáà lọ́kùnrin àti lóbìnrin tí ẹ̀ ń gbọ́ mi, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ní tó gbé mi jáde ní àárọ̀ yìí, òun ni ọ̀rọ̀ kan tí ó ń jà ràìnràìn láti bí ìjẹta ni wọ́n ti lọ́rọ̀ yẹn ń jà. Àná lèmi tó gbọ́ nírọ̀lẹ́ àná. So Yorùbá dẹ̀ ní ọ̀rọ̀ kì í wúwo bí ẹni tó sọ. Ìgbà míì ọ̀rọ̀ lè má wúwo kẹni tó sọ kó má wúwo, àmọ́ kíbi tí wọ́n bá lọ́ ọ̀rọ̀ yẹn má kọjá ibi tó wúwo tó ga jù lẹ́mìí yàn. Ọ̀rọ̀ yẹn wúwo lọ́dọ̀ mi, ẹni tó sọ ò wúwo lọ́dọ̀ mi torí mi ò mọ̀ rí. Àmọ́ ibi tí wọ́n lọ́rọ̀ yìí mọ́, bàbá Sheikh Adam, bàbá Mudiru Habibullah, ó wúwo lẹ́mìí mi, ó kún mi lẹ́mìí púpọ̀, ó sì bà mí nínú jẹ́, torí pé ní ipò tí mo fi wọ́n sí lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ànábì, lẹ́yìn àwọn òbí mi, kò sẹ́nì kankan mọ́ tó tún wúwo tó ibi tí mo ti kẹ́kọ̀ọ́ tí ń jẹ́ ààyè ọ̀wọ̀ tí ń jọ́dọ̀ bàbá Sheikh Habibullah Adam Abdullahi Ilori. Ọ̀rọ̀ náà lọ nípa pé àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ nínú atẹ́gùn, kémi tó rí gbọ́, ó ti ń jẹ́ bí ìrọ̀lẹ́ àná. So mo fi wò pé àfi kí n gbégbésẹ̀ kémi náà sọ̀rọ̀ lórí ẹ̀ ní àárọ̀ yìí. Naam, alhamdulillah, Ọlọ́run má fi ara ni wá, má sì kó dààmú bá wa. Mo rántí pé bóyá bí ọdún mélòó kan sẹ́yìn, ó ṣe bí a ń fẹ́ tẹra díẹ̀, àbí kí n kúkú fẹ̀sọ̀ kan sọ pé Ọlọ́run má fara ni wá. Ó rẹ ọ̀tá mi tí àárẹ̀ yẹn dẹ̀ lágbára gan, tó yẹ pé mi gan padà ń rò ńgbà tó dáa nǹkan pé tó gbogbo ń tọ́lọ́run bá kọ, kéèyàn gba kádàrá Ọlọ́run. Àmọ́ àwọn tí wọ́n já àwọn ọ̀rẹ́ mi, àwọn tán jẹ́ àwọn ẹbí mi, wọ́n dúró tì mí. Kọ́lọ̀ mọ́sà wọlá dédé àsìkò yìí náà, kọ́lọ̀ mọ́sà tún bá san wọ́n lẹ́san. Àwọn tí wọ́n dúró tì mí, àwọn ọ̀rẹ́ mi tán jẹ́ àwọn ẹbí mi tí wọ́n dúró tì mí má pọ̀ o. Ìwọ Ọlọ́run mọ gbogbo wọn, ó sì mọ wàhálà tí wọ́n ṣe lórí kálàáfíà lè tó mi lára. Ọlọ́run mọ́sà bá ń dúpẹ́ fún wọn. Òun fásìkò yìí náà tó ń béèrè pé Ọlọ́run mọ́sà bá ń ṣàlékún dáadáa wọn. Tí n bá ní kí n máa dárúkọ, yóò gbàsìkò, kì í ṣe yìí ni mo fẹ́ ṣe lénìí. Ibi tá a ti wá ń sọ̀rọ̀ yìí, àfáà kan wà nínú àwọn ọ̀rẹ́ mi, òun ló wá ní á èèyàn ká dẹ̀wà tó jẹ́ ọ̀rẹ́ òun tó jẹ́ àfáà pé yóò máa ń pa tí ń ṣe mí yìí. So wọ́n wá mú mi. Nígbà tí a dọ́dọ̀ ẹni tó mú mi lọ, ó jẹ́ àfáà Najmuddin Kéwúnlá. Ìgbà tí àfáà Najmuddin Kéwúnlá náà gbọ́ gbogbo bọ́rọ̀ sí lọ, ó ní ah, ní tí ó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ọ̀rọ̀ yìí, ipa ọ̀gá àwọn ló lè ka, ipa àfáà àwọn ló lè ka, ipa aṣíwájú àwọn ló lè ka. Ok, àmọ́jọ́ pé ká lọ sọ́dọ̀ àwọn àfáà wa, àwọn bàbá wa. Ìgbà tí a máa kúrò nílé lọ níjọ́ náà lọ́hùn, ajá mẹ́ta la lọ. Ìgbà tá a máa dé Abẹ́òkúta lọ́dọ̀ àwọn bàbá Sheikh Marufuddin Salahuddin Adaguja, ìgbà tá a dọ́dọ̀ wọn, ajá márùn-ún là ń bẹ nínú ilé pẹ̀lú àá mẹ́rin, èmi àtàwọn méjì tí mo sọ yìí, ajẹ́ mẹ́ta. Àfáà wa Najimuddin Kéwúnlá, ọmọ Kéwúlábí, wọ́n sì kẹrin wa. Bàbá Sheikh Maruf tá lọ bá wọ́n jẹ́lẹ̀ karùn-ún. Àwa jókòó, a sọ̀rọ̀, òǹkàlùkù sọ kí ni bùkátà rẹ̀, kí ni nǹkan tó bá wá. So ìgbà tí a sọ̀rọ̀ yìí, àwọn bàbá ní ọ̀dà, nǹkan tó ṣẹlẹ̀ mẹ́ ni pé kí n máa lọ. Mo fi Ọlọ́run tó dá mi búra, mo fi bí Alukurani ṣe tó mo fi búra, wallahi lazim, wọ́n gba 1 naira 1 pen báyìí wọ́n gbà lọ́wọ́ mi jọ náà. Àdúrà ni wọ́n ṣe fún mi. Ó sì tó di pé ń lọ sọ́dọ̀ wọn yìí náà, àwọn ọ̀pọ̀lọpọ̀ náà àwọn àfáà tí mò ń wọlé tọ̀ nínú àwọn bàbá bàbá wa nílọrin.
Mi ò fi ọba tó dá mi àtànà Muhammad búra, kò sẹ́ni tí wọ́n tó fún mi ní nǹkan kan pé lọ lo nǹkan báyìí mẹ́ẹ̀, mi ò gba nǹkan kan lò lẹ́yìn kí wọ́n sá ṣàdúrà fún mi pé Ọlọ́run ó fún ọ lálàáfíà ṣẹ. Gbogbo wọn dẹ̀ ń sọ bẹ́ẹ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run ó gbádùn, pẹ̀lú ògo Ọlọ́run ó gbádùn. Àmọ́ bára yẹn ṣe ń ni mí tó, èmi fúnra ara mi ni mo mọ bára ṣe ń ni ọ̀tá mi tó, àtàwọn tó ń bẹ pẹ̀lú mi. Bí ọ̀rọ̀ táwọn àbá mùdírù sọ, ìgbà míì tí àwọn èèyàn kan bá ń sọ̀rọ̀ kan, ẹni tí nǹkan yẹn ò bá ṣe rí ò lè gbọ́ yé. Báwọn àbá mùdírù ṣe ń sọ̀rọ̀ yẹn nínú àwẹ̀, mò ń gbọ́ yé lóòótọ́ pé ìjọ tara yìí ni ọ̀tá mi tí ni mí. Lẹ́yìn èmi, ìyàwó mi àtàwọn ọmọ tí ń bẹ pẹ̀lú mi, kò sẹ́ni tó mọ̀. Tí n bá fẹ́ sùn lálẹ́ ńgbà mi, wàá yúbà ìsìnà rabbahu anni massani adurru wa anta arhamur rahimina, òun ní màá kà pé tó gbogbo ibi tó bá já sí ń sì sí la ilaha illallah kó tó di pé ń sùn, kọ́lọ̀n tó wá ní yọ já sí ibi rẹ̀. Olóore mi ní bàbá wa Adágunjà tó ní wọ́n gbìyànjú, wọn ní kí n máa lọ. Ìjọ tí mo sì ti kúrò lọ́dọ̀ wọn yẹn tẹ́ ní kí n máa lọ, ó rí yàtọ̀, wàláhì mo sì rí yàtọ̀ kún gbogbo àwọn ìyànjú táwọn èèyàn ti ṣe fún mi àti dáadáa táwọn àgbàlagbà ṣe fún mi nílọrin. So irú bàbá náà, Ọlọ́run tó lẹ̀san dáadáa mọ́sàbá ń san fún bàbá wa lórí nǹkan ṣe fẹ́mi àtàfà wa Najimudeen, mọ́sàbá ń ṣe dáadáa fún wọn, torí wọ́n jẹ́ sábà bíi n tí Ọlọ́run ti kọ́lẹ̀ pé òun fẹ́ ṣe, tọ́lọ́run fẹ́ mú wá lálàáfíà, wọ́n jẹ́ sábàbí rẹ̀. Torí pé ní àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ ń gbà yẹn, ó jẹ́ àwọn ọ̀rọ̀ tó tún lé lọ́dọ̀ àwọn tá à ń bẹ pẹ̀lú wọn lórí pé ó rẹ̀ wá. Mi ò fẹ́ yà níbẹ̀, àmọ́ ọ̀rọ̀ tá à ń gbọ́ ránṣẹ́ ó lágbára. Àwọn bàbá yìí sì ní kí n fọkàn balẹ̀, kò ní sí nǹkan kan. Mo fi wá kúrò lọ́dọ̀ wọn. Mo wá fi Ọlọ́run tó dá mi, mo fi búra, mo fi fún Ànábì Muhammad, bá Ànábì Muhammad ṣe tó, mo fi sẹlẹ́rìí sí i. Wàláhi tàláhi thumma billahi lẹ́sí la ilaha illa huwa, látijọ́ tí mo ti délé ayé pé mo ti gbọ́njú, pé yẹn ti ń bàlágà, tí àwọn bàbá wa bí wọ́n ṣe tọ́ wa ń lọrin, tó ti di pé ká máa gbàwẹ̀ àgbàdà yílà kó tó di pa gbà á súlẹ̀, ká máa kírun, ká máa kọ́ mọ́sálásí bá a ṣe ń ṣe nílùú òkè yẹn, mi ò jẹ ìrun rí lájọ́ tí mo ti délé ayé mi. Wọ́n náà ń gbà tá ń tẹ̀lé àwọn kan tó yẹ pé a bá lọ ibì kan, wọ́n ní Ọlọ́run ti gbé, ṣé ó Tìjàní ti gbé, ṣé Ibrahim ti gbé, àwọn ṣé ó ti gbé. Ṣé ò kankan ò lè gbé ojúṣe tèmi lọ́dọ̀ Ọlọ́run. Èmi ò ní gbà, èmi ó kí gbogbo òrun yẹn, ní san gbogbo gbèsè ìrun mi tí ń bá jẹ. Bí n ṣe ń lò gbèsè ayé mi bọ̀ wánu títí kọ́nà tó wá kà kọ́lẹ̀ pé ńgbà tára àwọn bàbá mùdírù ń yá, mo wá lọ sọ́dọ̀ wọn. Ìgbà tí mo lọ sọ́dọ̀ wọn pẹ̀lú sábàbí àwọn kan, mi ò fẹ́ kíbẹ̀ yẹn náà tún gùn. Mo lọ síbẹ̀ níjọ́ tí mo dọ́dọ̀ wọn, mo wá káyà kan, mo fi tọrọ àforíjìn lọ́dọ̀ wọn níjọ́ náà lọ́hùn. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Inna amanna bi rabbina liyaghfira lana khatayana wa ma akra'tana alayhi minas sihri wallahu khairun wa abqa. Áyà yìí mo kà ń jọ́ náà lọ́hùn gẹ́gẹ́ bí ipá àwọn náà wọ́n kọ́ wa, àwọn àfáà wa tí wọ́n jọ papọ̀ pẹ̀lú wọn kọ́ wa, gbogbo wọn bẹ́ẹ̀ kò nídìí pé ń tú áyà níwájú wọn, gbogbo wọn mérí pé ah, odidi ọ̀rọ̀ lọ sọ. Ẹ dákun, ibi tí mo ti wá sàdéhùn bẹ́yẹn, tí mo ti tọrọ àforíjìn bẹ́yẹn, ó tún wáyé pé bẹ́ẹ̀ ni màá ní mo fẹ́ máa ta fàṣí àbí mo fẹ́ máa kọlù wọn, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ nínú ìgbésí ayé mi, kò ní ṣẹlẹ̀ nínú ìgbésí ayé mi àti gbogbo tí ń jàrọ̀ ọmọdọ́mọ mi. Ọlọ́run ò ní ṣe wọ́n lọ́ta Sheikh Adam, kò ní ṣe wọ́n lọ́ta Markazi, kò ní ṣe wọ́n ní ọ̀tá bàbá Mudiru. So wọ́n wá ṣàdúrà fún mi jọ́nà lọ́hùn pé Ọlọ́run ó sì ṣe tí bàbá rẹ̀ ń fẹ́ fún ọ̀rọ̀ pọ̀. Àdúrà tí wọ́n ṣe ń jọ́nà lọ́hùn ló fa sábàbí ń tọ́lọ̀ ń ṣe fún mi yìí. Àmọ́ ọ̀rọ̀ yẹn kí n jẹ́ ẹ̀ mọ́ra wọn, kí n tètè round up ẹ̀. Ìgbà tá a wá wà lọ́dọ̀ bàbá wa Sheikh Maruf Din tá a fẹ́ kó mbẹ́ ń jọ́nà lọ́hùn, àwọn tá a jọ lọ láwọn méjèèjì, wọ́n láwọn fẹ́ máa wọ kíláàsì kẹ́kọ̀ọ́. Bàbá wa rẹ́ ni bàbá ni, Aláàjì Ọ̀kín, kí ni tiyín bẹ̀? Mú ni bàbá, ẹ sábò mi ládùúgbà kọ́lọ̀ ń ṣàlékún àlàáfíà, ẹ sábò mi ládùúgbà kálàáfíà tara, kí gbogbo ohun tí ń fẹ́ kọ́lọ̀ ń ṣe fún mi. Ṣe rójú ọ̀nà Alukur'ani tí mo wà yìí, in tó wù mí nù, tó sì wù bàbá mi tó fi fi mí sílé kéwú, mo fẹ́ kí n nílé kéwú, kí n ní mọ́sálásí, àníyàn mi nu. Ẹ yọ̀ǹde mi níbi akẹ́kọ̀ọ́. Kì í ṣe pé mo fi bínú wọn, èèmọ bẹ́ẹ̀ kọ́ jẹ́ fẹ́ kọ́ yẹn jẹ́ ń sọ ń jọ́nà lọ́hùn, wàláhì ìmọ̀ bó ṣe jẹ́, ìmọ̀ bó ti rí. Àmọ́ ń tèmi tọrọ lọ́dọ̀ wọn tí mo wí fún wọn nù, wọ́n sì yọ́nú sí ibi Ọlọ́run ọfà àlùbáríkà, ẹ̀ sì rí yàtọ̀ àfikún mẹ́ǹjọ́nà lọ́hùn. Mo wá fi ọba tó dá mi tó ní mí, mo fi búra. Aqsamtu bi rabbil Kaaba, wallahi tallahi thumma billahi lasi la ilaha illallah wala anatullahi alal kazibin. Láti ọmọ ti gbẹ́jú, mi ò pa ìrun jẹ́rí pé mi ò kírun, ìrun mi èkì Tí nǹkan kan bá ṣẹlẹ̀, bóyá mo travel àbí nǹkan kan ló ṣẹlẹ̀ tí ò jẹ́ ń kírun yẹn kí n tó wọlé, ní pé mo san ìrun yẹn kó tó di pé mo sùn. Kò ṣẹlẹ̀ rí nínú ìgbésí ayé mi kí wọ́n á ní ìrun tá kí yẹn, Ọlọ́run ti gbé, àwọn ṣéwù ti gbé inú, ẹnìkan kò gbé. So mi ò mo ìrun mi ó ga lẹ́mìí mi. Inú tó tún wá ga jù lẹ́mìí mi òun l'Al-Qur'an. Gbogbo èèyàn tó sì súnmọ́ mi mọ̀ bẹ́ẹ̀ pé èmi á máa ṣàdúà, kì í ṣe pé ọ̀rọ̀ pàfin ń ṣe fáàrí. Kùránì mo sì máa ń ṣe ju àti dàlélù alkhairat. Gbogbo àwọn tí mo gba ọ̀dọ̀ wọn kọjá mà bẹ́ẹ̀. So Ọlọ́run wọlé ànábọ̀ Muhammad, wọ́n sá sàlékún dáadáa fún ní kálukú wa, sàlékún dáadáa fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, sàlékún dáadáa fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, sàlékún dáadáa fún gbogbo oníkálukú wa náà, àtàfà tó fi allocation náà kàn wá. Ọlọ́run waffiqna ila alkhairi wa ila sadadi ya Allahu ya rabbal alamina. Àmín. Wasalaamu alaikum wa rahmatullahi wa barakatuhu.